Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú. Hey, ọ̀pọ̀ ìjì ló ti jà kò má má gbé wa lọ o. Ìgbà tí mo ro gbogbo rẹ̀ pátá, orin ọpẹ́ ló tọ́ sí mi lẹ́nu. Mo wá ronú jinlẹ̀, mo wí pé o ṣé o. I say, when upon my pillows, I was tempest tossed. At a point, I was encouraged, I think all is done. Hey, mo ká àbùkù mi, mo ká wọ́n lọ́kọ̀ọ̀kan. Èmi sì rí ohun t'Olúwa ṣe. Count your blessing, count your blessings, see what God has done. Count your blessings, count your blessings,
See what God
hey, count your blessings, count your blessings, name them one by one, and it will surprise you what the Lord. Minister Lọ́ládé, ẹ jẹ́ kí n gbọ́ sẹ́.
Bringing people together is actually not my idea, but the idea of God Almighty Himself, who just informed me that gather people to worship and praise me in an experience.
Ṣé bẹ́ẹ̀ ni tó bá lè ronú ló lè àìrọ̀lọ́wà? Oore láti January títí ní December. Èmi ò lè ṣàgbọ́rọ̀ mọ́ oore jẹ́, mo mọ̀ pé mi wá. Torí ohun tó ṣe láyé mi, ó pọ̀ ju iyanrìn òkun lọ.
Count your blessings in the one by one. I can't
Name them one by one.
Your blessings, see what God has done.
Mo kà bùkún mi o.
Your blessings,
Mo kà láyọ̀
one by one. And it will surprise you what the Lord has done.
My advice to him is that he should just be consistent, because that's just the only thing that can make you get to the higher ground.
I sing, bless the Lord, oh my soul,
Blessing.
And forget not all his benefits. Who forgiveth my sins, who healeth all my diseases, oh. And it has surprised me what the Lord has done. Count your blessings.
Count
Count your blessings. Name them one by one. Count your blessings, see what God has done.
Count your blessings,
Name them one by one. Hey,
and it will surprise you
what the Lord has done.
Yẹmí, mo wò ó títí, mo rí pé ọpẹ́ ló yí mi ká.
Lórí mi ká o.
Láti bẹ̀rẹ̀ ayé mi títí tó fi dọjọ́ èní o. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú. Ọ̀pọ̀ ìjì ló jà kò má gbé wa lọ. Mo dúpẹ́, mo dúpẹ́ o, ọpẹ́ ló yẹ ọ́ o. Ó yá, count your blessing o.
Count your blessings,
Ó ṣòro, ó ṣòro mélòó gbàgbé.
Count your blessings, see what God
Olóore mi, olóore lápáta, ó ṣe.
Count your blessings, name them one by one. And it will surprise you what the Lord has done.
Ọlọ́run mi, bá tí mo fi yánu wò gbogbo.
Mo mà ríra wọ̀. Mo ní mo gbóhùn àrá tó ń sán lálá ò lálá lálá. Agbára rẹ̀ ọ̀ka gbogbo ayé. Ọkàn mi kọrin yé, ọkàn mi kọrin sólùgbàlà mi. Agbára rẹ̀ o, agbára rẹ̀ o. Agbára rẹ̀ ti tóbi tó. Ọkàn mi kọ́ ó ń kọrin ìfowópamọ́ mi. Agbára rẹ̀ o, agbára rẹ̀ ó ti tóbi tó, ti tóbi tó. Màmá o.
Ó tóbi.
Ó tóbi, ó tóbi.
Ọ̀run àtayé kò lè gbà ọ́.
Wọ́n lè gbà ọ́ o.
Mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀fà.
Hey, ọba.
Mo tún jìnnà sọ́ba
Jìnnà sọ́ba.
Níwọ̀n ẹgbẹ̀je.
Ẹgbẹ̀je.
Mo forí balẹ̀ níwájú ìtẹ́ rẹ̀. Then sing my
Sing my soul,
soul.
My Savior God, to thee.
How great,
How great thou
Lela
How great, how great thou art.
Ohun gbogbo, ìwọ ló dá ohun gbogbo. Lókè nílẹ̀ lọ́run. Àti gíga àti kúkúrú, ìwọ ló dá wa. Àmọ̀ rẹ ló máa fi mọ́ wá o. Àwa síwájú rẹ bàbá nínú ẹ̀dùn ọkàn wa. Tọkàntọkàn la sọ wípé ó ṣé bàbá. This is my soul.
This is my soul,
My Savior,
my Savior God, to thee.
How great, how great, how great,
How
How great thou art. How great thou art. This is my soul.
We expect him to bring back the lost soul to himself, and we expect him to lift people